Jerúsálẹ́mù níbi tí àwọn mímọ́ lọ lójoojúmọ́. Mo mà dé Jerúsálẹ́mù, ìlú ògo. Ẹ̀mí mímọ́ ni wọ́n fi wọkọ̀ òfurufú. Mo dé Jerúsálẹ́mù, ìlú ògo. Ẹ̀mí mímọ́ ni wọ́n fi wọkọ̀ òfurufú. Ẹ̀yin ọ̀run, ẹ̀jẹ̀ mi, ẹ̀jẹ̀ mi ní ojoojúmọ́. Ó máa sá dọ̀tun títí Jésù yóò fi mú mi rèlé. Tí Jésù ẹ̀jẹ̀ mi nù. Ó kọ́ mi kí máa gbàdúrà, kí máa ṣọ́ra, kí sì máa yọ̀. Àjọlá tí Jésù ẹ̀jẹ̀ mi nù. Ẹ̀mí mímọ́ ni wọ́n fi wọkọ̀ òfurufú. Mo dé Jerusalem. Mo dé Jerusalem, ìlú ògo. Ẹ̀mí mímọ́ ni wọ́n fi wọkọ̀ òfurufú. Ẹ̀yin àgbẹ̀ tó wà lọ́run, ẹ̀mí fún bàbá. Ẹgbẹ́ tó dá sílẹ̀ láàyè fún ìgbàlà ẹ̀mí. Ó yẹ o, ó yẹ kí inú wa kó dùn. Ìyá kò sí láyọ̀ fún Jésù. Ikú Jésù Olúwa orí àkànmọ́. Ẹ̀mí mímọ́ ni wọ́n fi wọkọ̀ òfurufú wá. Wọ́n dé Jerusalem, ìlú ògo. Ẹ̀mí mímọ́ ni wọ́n fi wọkọ̀ òfurufú. Ọba tó fi àrá wọlé ìkà, mo sàtọ̀wọ́ ọba tó ní gẹ́dá tuntun. Ìṣẹ̀dá ayé, ọba tó bá afẹ́fẹ́ wíjọ́ tó fi gbọ́ lọ́jọ́ ọjọ́ sí. Gbẹ̀mí dé Jerusalem, ìlú ológo, ìwà ẹ̀ṣẹ̀ kò mọ́ báyé mi jẹ́. Ẹ̀mí mímọ́ ni wọ́n fi wọkọ̀ òfurufú wá. Mo dé Jerusalem, ìlú ògo. Ẹ̀mí mímọ́ ni wọ́n fi wọkọ̀ òfurufú. Èmi ológo rèé, Olúwa gbogbo mi fún mi. Èmi ológo rèé, Olúwa gbogbo mi fún mi. Àwọn kan ti dìtẹ̀, wọ́n ti gbogbo mi bá wọn. Àwọn kan ti dìtẹ̀, wọ́n ti gbogbo mi bá yà wọn. Èmi ológo rèé, Olúwa gbogbo mi fún mi. Èmi ológo rèé, Olúwa gbogbo. Ọba tó láyé. Èmi ológo rèé, Olúwa gbogbo mi fún mi. Àwọn kan ti dìtẹ̀, wọ́n ti gbogbo mi fọ́mọ wọn. Àwọn kan ti dìtẹ̀, wọ́n ti gbogbo mi bá yà wọn. Èmi ológo rèé, Olúwa gbogbo mi fún mi. Ẹ̀mú tí ayé fi múre ayọ̀ mi dání. Ọ̀run ẹ bá mi gé sí wẹ́wẹ́. Ọba tí fi àrá yalé alábòsí pa. Bá mi gbógun ayọ̀ mi sí wẹ́wẹ́. Ẹ̀mú tó di.
Ayérayé Ọlọ́run yanu jìnlẹ̀ fẹ́ ọmọ mi rí. Adúpẹ́ àyìn agbẹ́ga nítorí tó ṣe tánu ẹdó láéláé. Bàbá gba ọpẹ́ wa, bàbá gba ìyìn wa, a ó máa yàn títí láéláé. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lájẹjẹ dídí wákàtí ọ̀wọ̀ yìí. Ọba tó fún wa lóore ọ̀fẹ́ láti rí ọjọ́ èní. Òní ni ọjọ́ kejì nínú oṣù kẹfà ẹ̀rí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Adúpẹ́, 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 bàbá gbọ́ ọpẹ́ wa. Èmi àti yín ti bọ́ sínú ìdajì ọdún nìyẹn. Ìdajì ọdún ló kù tèmi àti yóò tún lónìí nínú ayé yìí. Lórúkọ Jésù, á lóhun tó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á dẹ̀ mí wá sí. A ní kánjú kú, wàhálà ìdààmú kò dẹ̀ ní jẹ́ ìpín wa. A ti bọ́ sínú ìdajì ọdún nìyẹn. Òní ní ọjọ́ kejì nínú oṣù kẹfà náà. Ẹ rí gbogbo tó ti sọnù lọ́wọ́ wa àbí tá a ti mẹ̀ láti jọ oṣù kínní títí di oṣù karùn-ún tá a parí yẹn, ṣùgbọ́n tí ẹ̀ tẹ̀ wá lọ́wọ́, lórúkọ Jésù, Ọlọ́run yóò fi lé wa lọ́wọ́. Oṣù kẹfà rèé ẹ, lórúkọ Jésù, a ò ní yọ sọnù. Ọlọ́run á kó ìfà tiwa fún wa wá, á kó oore tiwa wá. Júù ni kò ní jù wá sọnù.
Á ju ohun tó dára sínú ilé wa, á ju ohun tó dára sínú iṣẹ́ wa, á ju ohun tó dára sí wa lọ́wọ́. Lórúkọ Jésù, kò ní jù wá sọnù sínú igbó àìmọ̀. Lórúkọ Jésù, ọ̀fà yóò ní bà wá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lájẹjẹ ní wákàtí ọ̀wọ̀ yìí lórí ètò Ohùn Olúwa látẹnu Ìyá Àdúrà Ẹ̀rọ Abániṣe JP, èyí tó máa wá láti ilé ìjọsìn wa, Ìjọ Ṣẹ́gun Tèmi Ilẹ̀ Àánú ní ìlú Nàìjíríà níbí, láti iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣọ̀n ní ìlú UK ni wọ́n ti ń gbé wa síta. Ṣùgbọ́n ní iléeṣẹ́ ìbílẹ̀ rédíò Nàìjíríà, iléeṣẹ́ ìbílẹ̀ rédíò Nàìjíríà láti ń sọ̀rọ̀. Ohùn Olúwa yẹn ń wá láti darapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣọ̀n ní ìlú UK. Lórúkọ Jésù, ọfà yọ̀fẹ̀ṣọ̀ ní bà wá. Mo kí wa káàsán ní ìlú Nàìjíríà níbí, mo kí wa káàárọ̀ ní ìlú bòmíràn, mo kí wa kúrọ̀lẹ́ ní ìlú bòmíràn, mo dẹ̀ kí wa káalẹ́ ní ìlú ibòmíràn. Ọlọ́run ni ẹ, òun ló da gbogbo ẹ̀, ló dà pọ̀ báyẹn. Ó dẹ̀ ń ṣe kí ni, òun gbọ́ ti kálukú, yóò mọ̀ gbọ́ tiwa lórúkọ Jésù. Ọfà yọ̀fẹ̀ṣọ̀ ní bà wá. Ẹ bóyá fún ìbàdúrà tàbí fún kánsẹ́lì tẹ̀dẹ̀ wò pé mo fẹ́ bá yá àdúrà ẹ̀rọ abániṣẹ́ JP yìí, mo fẹ́ bá wọn sọ ọ̀rọ̀, ẹgbẹ́ mi sọ tẹlifóònù nọ́mbà mi fúnra mi báyìí ni máa gbé. Kí ni tẹlifóònù nọ́mbà náà? 07057842311. Fúnra ara mi báyìí ni màá gbé fóònù kọ yẹn. Ẹ pè mí sórí fóònù yẹn, fúnra ara mi báyìí òun ni màá gbé. Ẹ káàsán lẹ́ẹ̀kan sí i. Mo kí màmá, mo kí bàbá, bàbá mi ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run gbé iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣàn fún ní ìlú UK. Bàbá àti màmá, lórúkọ Jésù, ẹ ò ní gbèrè tìjú, wò ní fi tẹ́lẹ̀ pléènì wá sílẹ̀. Wọ́n fàyà fèsò ní báyìí kò ní bá àwọn ọmọ. Ọlọ́run á dì í mú. Ẹ kú iṣẹ́ Olúwa ní ibẹ̀ yẹn, ẹ kú iṣẹ́. Lórúkọ Jésù, àmórídélé láyọ̀. Kí ló tí mo mú wá fún wa ní ọ̀sán yìí lórí ètò Ohùn Olúwa? Tẹlifóònù nọ́mbà náà wọ́n ti bá wa kọ yẹn, bó ti jẹ́ pólísì bíi 12 ń lò, wọ́n ti bá wa kọ wọ́n. Lórúkọ Jésù, fúnra mi báyìí ni màá gbé pè mí, bóyá fún ẹ̀bẹ̀ àdúrà, fún kánsẹ́lì tàbí fún ìbéèrè kan. Mo mú iṣẹ́ kan wá fún wa lénìí o. Mo mú iṣẹ́ kan wá fún wa tó ṣe kókó, tó ṣe pàtàkì fún ẹni tó jẹ́ pé ó ti ń béèrè nǹkan lọ́jọ́ tó ti pẹ́, tó wá wọ̀ pé ọdún mọ́ tó ti ń tán lọ rèé, oṣù 6 mọ́ ti ń tán lọ, oṣù 6 làmọ́ tó ti fẹ́ parí, làmọ́ ti wọnú ẹ̀ yìí, tó wò pé nǹkan yẹn kì í tí tẹ̀ òun lọ́wọ́. Ẹ ti bá mi tọ́jú gègé àti tákàdá. Kí là ń pè ní gègé? Òun náà ni tá a fi ń kọ ìwé, báírò àti ìwé wa. Ẹ bá mi tọ́jú rẹ̀ nítorí àti gbọ́ iṣẹ́ yẹn láti kọ sílẹ̀. Tí a bá dẹ̀ ṣiṣẹ́ yẹn, tí a bá rí parí ọwọ́ Ọlọ́run, dáàdì mọ́mì, ẹ má jẹ́ ká fi iṣẹ́ Ọlọ́run, ẹ má jẹ́ ká fi bò rárá. Ẹ pè yá àdúrà, ẹ jẹ́rìí sí agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ fẹ́ ká dárúkọ yín, àní dárúkọ yín. A sọ pé ẹni tí Ọlọ́run mọ̀ lẹ́yìn iṣẹ́ yẹn, ó ṣe kí ni? Orí ọwọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká máa fi ògo Ọlọ́run, ẹ jẹ́ ká máa fi hàn. Èyí á máa wú wa lórí láti lè ṣe àwọn iṣẹ́, láti lè máa fún wa ní àwọn iṣẹ́, láti lè máa fún wa lórí ètò yìí. Wọ́n ti bá fún wa níṣẹ́ lórí ètò tó yẹ pé àrírẹ́ nìkan tàbí èméjì tí yóò pè wá, yàtọ̀ sí àwọn tí tó yẹ pé à ń gbàdúrà nípa olóyún tí Ọlọ́run gbọ́ ẹ̀bẹ̀ wọn, tó yẹ pé àwọn ń pè, tí wọ́n dẹ̀ ń sọ pé káwa náà fi orúkọ ọmọ ránṣẹ́ ẹ. Ṣùgbọ́n àwọn mìíràn tó jẹ́ pé iṣẹ́ tó jẹ́ mẹ́rin àjò wa la bá fún wa, tá a bá ṣiṣẹ́ yẹn, jẹ́ ká máa fún wa bí ìgbà tá à ń appreciate àwọn tí à ń ṣe nìyẹn. Ẹ jẹ́ ká máa fi ògo Ọlọ́run hàn. Kì í ṣe fún nǹkan kan, kì í ṣe pé báyà ní nǹkan kan láti gbà. Ọlọ́run fún àwa náà lórí ọ̀fẹ́ ni. A sì gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ fún ènìyàn kó ṣe kí ni? Kó lò ọ̀fẹ́ ni. Kí lóhun tí mo mú wá fún wa ní ọ̀sán yìí? Òun náà ni ọ̀la mi. Ọ̀la mi. Báwo la ṣe lo àná wa? Ìbéèrè nìyí. Báwo la ṣe lo àná wa?
Báwo la ṣe ń lo òní wa lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí? Bí a ṣe lo àná wa, ó ṣeé ṣe kó mọ̀ fún wa ní ìtàn láti lè sọ̀rọ̀ nípa òní. Bẹ́ẹ̀ ni, bí a bá ṣe lo àná, ó lè mọ̀ fún wa lórí ọ̀fẹ́ bá a ṣe lè sọ̀rọ̀ nípa òní. Síbẹ̀síbẹ̀, ó tún lè fún wa lórí ọ̀fẹ́ láti lè sọ̀rọ̀ nípa òní. Tó bá sì ti fún wa nípa tòní, tá a mọ bá a ṣe lo òní wa, a lè sọ̀rọ̀ nípa ọ̀la wa. Yorùbá yẹn ó lágbára. Bí a ṣe lo àná, ó yẹ ká lè ní ìṣirò fún. Bí a ṣe lo àná, ó yẹ ká lè ní ìṣirò fún ní èní, ká lè máa pìpíà fún ọ̀la. A lè fi pìpíà fún ọ̀la. Bí a ṣe lo àná yẹn tá à ń lo òní lọ́wọ́lọ́wọ́, a lè fi pìpíà fún ọ̀la. Ọ̀pọ̀ èèyàn ló lè sọ̀rọ̀ nípa àná, ọ̀pọ̀ èèyàn ni ò sì lè sọ̀rọ̀ nípa àná wọn, nípa tí wọ́n fi àná wọn ṣe, nípa ìwà tí wọ́n fi àná wọn wù, nípa ìṣe tí wọ́n fi àná wọn ṣe. Tí mo bá fẹ́ tu ní ọ̀nà mìíràn, àwọn mìíràn ti fi àná wọn, wọ́n ti fi ṣe ohun tí ò tọ́ níwájú Ọlọ́run, ohun tí ò tọ́ níwájú ènìyàn, wọ́n ti fi bà àná wọn jẹ́. Bẹ́ẹ̀ ni, tó ń ṣe ti fi bà àná wọn jẹ́ yẹn, wọn ò wá rátúnṣe rẹ̀ ṣe ní òní, wọn ò rí àtúnṣe rẹ̀ ṣe ní èní. Nípasẹ̀ pé bóyá kí ènìyàn kó ṣe ìtọ́jú ọmọ, kí ènìyàn kó ṣe ìtọ́jú ọkọ, kí ènìyàn kó ṣe ìtọ́jú bí ó ṣe rí òní rẹ̀ wípé òun yóò rí ọmọ, òun yóò ṣe kíni, òun yóò bí ọmọ, òun yóò tọ́ ọmọ. Nípa bó bá ṣe bí ọmọ tó ṣe tọ́ ọmọ lénìí, òun ni ó ṣe sọ̀rọ̀ nípa ọ̀la. Ọ̀la yẹn wá pé oríṣiríṣi nítorí pé kíni, ọ̀la máa jẹ́ arúgbó ọjọ́ fún ènìyàn mìíràn. Ọ̀la máa jẹ́ arúgbó ọjọ́ fún ènìyàn mìíràn tí ò ní lè ṣe wàhálà mọ́. Ṣùgbọ́n tó ti ṣe ní àná, á ṣe kíni, á ran ọ̀la rẹ̀ lọ́wọ́ láti lè ṣe kíni, láti lè gbé e sókè nígbà tí ó ti ṣe lánàá, tó jẹ́ pé òní yẹn tí ò ní agbára mọ́, iṣẹ́ tàná á wá gbé tí ò ní dìde. Ọ̀nà kan nìyẹn. Àwọn mìíràn dẹ̀ máa ń ronú nípasẹ̀ pé pátápátá ni màá jẹ́ tán lónìí, tàbí pátápátá ni màá jẹ́ tán lánàá, tí ò ní lè rántí ọ̀la. Àwọn mìíràn ó wù níwà pé gbogbo tí n bá ṣe lálẹ́ òní àṣegbé ni, ọ̀la ńkọ́. Àti lọ́wọ́lọ́wọ́ nínú ayé tí a wà yìí, ayé kan tí èmi àti yín bára wa yìí, dúró àkàndébẹ̀, àkànsárípa débẹ̀, a rí ènìyàn, a dẹ̀ sọ̀rọ̀, a ò mọ ibi tí ọ̀rọ̀ yìí ti ń jáde, a ò mọ bó ṣe ń jáde, ohun tí à ń wí yẹn, a ò mọ bá a ṣe ń wí. Ohun tí ó ń gbẹnu wá jáde, àmọ́ bó ṣe ń wáyé, tí ó sì di pé ẹlòmíràn á dẹ̀ gbọ́, wọn á gbọ́ pé ọ̀rọ̀ là ń sọ. Nínú ayé kan tí èmi àti yín bára wa yìí, báwo lèmi àti yín ṣe lo àná wa tó lè sọ̀rọ̀ nípa ọ̀la wa, tó lè sọ̀rọ̀ nípa ọ̀la wa? Ọ̀rọ̀ àwọn ìránṣẹ́ kan ni mo fẹ́ sọ nínú Bíbélì ní ọ̀sán yìí, tí wọn ò rò nípa àná àbí òní wọn tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, tí wọn ò rò ohun tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn pé ohun tí àwọn ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí àìdá ni wọ́n máa ń pe ìwà ìkàmọ́ ni. Wọn ò rò pé ohun tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí lónìí àìdá mọ́ ni, ọ̀la ńkọ́? Tá a bá tiẹ̀ á ṣe tán parí tó wù wá lọ́kàn la ní iṣẹ́ ibi tó wù wá lọ́kàn láti ṣe lónìí yẹn, ibo la rìsọ́ọ̀tì ẹ̀ sí lọ́la? Wọn ò ní àròjinlẹ̀ láti rántí ọ̀la yẹn.
Wọn ò ní àròjinlẹ̀ láti ṣe kíni, láti rántí ọ̀la. Ṣùgbọ́n ò ní èrò ibi, èrò ìkà, èrò kẹ́ni mọ́ni, èrò tó bá wù wá la lè ṣe. Tòní yẹn gangan tí wọ́n ń rò lọ́wọ́lọ́wọ́ yẹn, òun ni wọ́n ń ṣe, òun ni wọ́n fọkàn sí. Wọn ò rántí ọ̀la. Tí ò dẹ̀ yẹ kí ìránṣẹ́ àbí ènìyàn ẹlẹ́ran ara kó mọ̀ mọ́ rántí ọ̀la. Ọ̀la mi, báwo ni mo ṣe lo àná mi? Òun ló lè pìtàn gba tòní. Bí mo bá ṣe lo àná mi, ó máa fún mi ní ìtàn tèmi. Ìtàn tèmi, nínú ìtàn tèmi ni màá ti máa ro ọ̀la tí mo fẹ́ bá ń bẹ̀ àti tí mo fẹ́ gbà níbẹ̀. Ṣùgbọ́n àwọn ìránṣẹ́ yìí kò ní àròjinlẹ̀ rárá rárá. Wọn ò ní àròjinlẹ̀ débi pé kí wọ́n rántí pé ohun tí à ń ṣe àti èròǹgbà ọkàn wa tòní gangan gangan gangan, kí la fẹ́ gbà ń bẹ̀, àbí ọ̀la ń kọ́, kí ló fẹ́ tẹ̀yìn ọ̀la jáde, ọ̀la mi. Tí wọn ò rò pé kí ló fẹ́ ti ẹ̀yìn ọ̀la mi yẹn jáde, ọ̀la tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn, wọn ò rò. Ohun tí wọ́n rò lọ́wọ́lọ́wọ́ lé nìyẹn gangan, òun ni wọ́n sọ nípa rẹ̀. Ẹ jẹ́ ká lọ wo ìwé yìí. Ká lọ wo ìwé Genesis 20:37. Genesis 37:1 to 8 ni ọ̀rọ̀ yìí wà. Wọ́n sọ̀rọ̀ nípa àwọn ẹ̀gbọ́n Joseph àti Joseph gangan. Ọlá mi. Nítorí pé kí ni? Wọ́n jẹ́ abínúkú, wọ́n jẹ́ ìkà pátápátá, wọ́n jẹ́ ènìyàn ibi. Ọmọ ìyá rẹ̀ ń bẹ nínú wọn, ṣùgbọ́n kò sí tó lè ṣe. Nítorí pé kí ni? Àwọn yòókù ti gbìmọ̀ tí wọ́n ní ní ọkàn wọn lájẹ́ pé ohun tá a máa ṣe fún náà ni pé a ó pa á, a ó sì ṣe kí ni, a ó sì sọnù. Bí kì í bá ṣe ìtọ́jú ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ló wá sọ pé mọ̀wùlẹ̀ já pé jágbẹ́ kòtò ẹjẹ́ àjù sínú rẹ̀ já mọ̀ bá ti wá lọ. Bọ́ bá yá kìnìún àbí ẹranko burúkú ó lè pàjẹ́ mọ́ bẹ́ẹ̀. Èrò tiwọn nísinsìnyí, nítorí pé kíni? Nítorí ẹ̀bùn àlá ìran tó rí tó dẹ̀ sọ. Ṣùgbọ́n Ọlọ́run padà jẹ́ kí ọ̀la ìránṣẹ́ yẹn kó ṣe kíni, kó ṣẹ. Ìránṣẹ́ Joseph yẹn, ọ̀la rẹ̀ tó wí yẹn padà ṣẹ, ọ̀la mi. Nítorí pé kíni? Èrò tó ní lọ́kàn àti ìṣesí àti ìwàsí, torí pé ó jẹ́ ọmọ kékeré léńjẹ léńjẹ nínú wọn. Ó jẹ́ ojú bàbá rẹ̀. Kí là ń pè ní ojú? Ọmọ tí bàbá bá fẹ́ràn tàbí ìyá bá fẹ́ràn là ń pè ní ojú. Torí pé kí ni? Ó máa rí pé bàbá wọn fẹ́ràn rẹ̀, ìṣesí rẹ̀ ó sì jẹ́ ọmọ tó dára, tó rẹwà púpọ̀. Débi pé bó ṣe dára tó lọ́wọ́ bàbá rẹ̀, bàbá rẹ̀ torí ẹ̀rán sọ aláràǹbarà fún un. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn ẹ̀gbọ́n yóò ro ọ̀la wọn, wọn ò ro ọ̀la ìránṣẹ́ yìí. Ṣùgbọ́n bó lábàá ọ̀rọ̀ rẹ̀ já, kí la máa rí gbà lọ́la ọmọ yìí? Wọn ò lérò pé tá a bá tiẹ̀ wá pátápátá yìí, ṣé ìran tó fẹ́ dìde ní ìdílé àwọn, ṣé káwọn fẹ́ tẹ̀rì yìí ni? Wọn ò ro ọ̀la rẹ̀. Kódà wọn ò ro ọ̀la àwọn yòókù ara wọn gan, wọn ò ro ọ̀la tí wọn gan. Ṣùgbọ́n ibi tí orí fẹ́ gbé ìránṣẹ́ yẹn dé, ó kú padà gbé débẹ̀. Májẹ̀mú yẹn padà ṣẹ, ọ̀la rẹ̀ ṣe kí ni? Ó padà wá sáyé. Ọ̀la mi ó padà wá sáyé nínú ayé ìránṣẹ́ yẹn. Èmi ò mọ ọ̀la tiyín tẹ́ ẹ̀ ń rò nínú ọkàn, tẹ́ ẹ ti nínú ọkàn, tàbí tẹ́ ẹ ti ní wípé tí mo fẹ́ ṣe ní ìrìn àjò ayé mi rèé, bí mo ṣe fẹ́ kí ìrìn àjò ayé mi kó rí rèé. Ó ṣeé ṣe kó má ti wá sáyé, kó má ti di ìmúṣẹ, tàbí kó di ìmúṣẹ ṣùgbọ́n kì í tí ì tẹ́ wa lọ́rùn tó.
A lè fi orúkọ ìránṣẹ́kùnrin yìí, a lè fi gbàdúrà, torí pé kíni? Ọ̀la rẹ̀ padà ṣe kíni? Ó padà dé débi ìmúṣẹ rẹ̀. Ọ̀la mi, ọ̀la rẹ̀ padà ṣe kíni? Ó padà di ìfihàn fún gbogbo ènìyàn. Gbogbo májẹ̀mú tí àwọn ẹ̀gbọ́n yìí lérò nínú ọkàn wọn àti ìṣesí tí wọ́n lérò nínú ọkàn wọn tí wọn ò fẹ́ kó ṣeé ṣe yẹn, wọ́n padà fi àyà wọn yẹn kalẹ̀ fún ọ̀la Joseph, torí ọ̀la rẹ̀ ṣe kíni? Ó padà wá sáyé. Èmi ò mọ̀ nípasẹ̀ pé bóyá tí ìránṣẹ́ kan bá fẹ́ mókè, tàbí tá a bá fẹ́ wò ó pé ah, lágbájá fẹ́ mókè, ṣó wá lè mókè? Tó bá wá mókè tán, òun náà mọ̀ dé èèyàn mọ̀ nìyẹn. Ọ̀dà tó bá dé èèyàn, ṣé wọn ò ní kà á? Ṣé wọn ò ní sọ nípa tiẹ̀? Ṣé wọn ò ní kì í kàn ọ́? Ṣé wọn ò ní sọ nípa tiẹ̀ pé nípasẹ̀ pé ọ̀la ìránṣẹ́ ìdè ó di ìmúṣẹ? Ṣé wọn ò ní kà á kà á kà kí wọ́n kà kàn ọ́? Bí àwọn bàbá àti màmá wa ní ìgbà ẹ̀sẹ̀ ìwáṣẹ̀, báwo ni wọ́n ṣe ń sọ ní ìgbà ìwáṣẹ̀? Wọ́n máa sọ pé ní gbogbo wa, kò sí ẹni tó jẹ́ pé kò sábà jáde nínú ìdílé bẹ́ẹ̀ wípé ẹjá lọ ṣe prayer lórí ọmọ yìí ká ju ọjọ́ iwájú rẹ̀. Nípasẹ̀ tó bá sọ prayer tẹlòmíì, tó bá sọ ìgbékalẹ̀ rẹ̀ àbí ìrìn àjò rẹ̀ àbí ìṣesí rẹ̀ àbí ọlá àti ipò rẹ̀, tó bá sọ lójú ìránṣẹ́ mìíràn tó jẹ́ orogún, wọ́n lè mọ́ ní ẹ̀ẹ́n, wọ́n ní wọ́n ló gbé ìdílé ga, ọ̀nà tó gbàgbé ga, a ó máa wò ó. Wọ́n lè sọ̀rọ̀ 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 kí wọ́n dẹ̀ sọ sọ́wọ́ ẹni tó jẹ́ ìka ènìyàn wípé àní wọ́n lòun ló máa gbé ìdílé ga, kí wọ́n wá wò pé ọ̀la rẹ̀ kò ní ṣe kíni, kò ní di mímú ṣẹ, kí wọ́n sì sọ di ohun tí ò wúlò ní inú ayé, kí wọ́n sọ di ohun tí ò wúlò, tí ò ṣe, tí ò wúlò fún nǹkan kan fún ara rẹ̀ gan pàápàá. Nípasẹ̀ pé kíni? Nípasẹ̀ prayer tá a lọ ṣe, tá a dẹ̀ fetí gbọ́ pé à mọ́mí wa, wọ́n mà ní ọmọ yìí yìí, wọ́n mà ní ní ó mọ̀kẹ́, wọ́n mà ní ní ó ṣe kínní, wọ́n mà ní ní ó gbé ìdílé wa ga. Yọmọ láwọn ọmọ tòun tó wá tí á dàgbàjọ ọmọ rẹ̀ lọ́ńkọ́, wàhálà bẹ̀rẹ̀ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣebí tó bá dìde, tó bá dolówó, tó dọlọ́lá, tó dọlọ́rọ̀, ó lè ṣe, ó lè jẹ́ pé bí wọ́n ṣe náà ni ó gbé ìdílé ga. Kò sí tí ò lè ṣe fún àwọn ẹ̀gbọ́n rẹ̀, kò sí tí ò lè ṣe fún àwọn àbúrò rẹ̀ yòókù, ṣùgbọ́n wọn kò ní àròjinlẹ̀ débẹ̀ nípasẹ̀ ìwà ìka inú wọn. Àmọ́ pé ìwà ìka yẹn wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísinsìnyí kó ti wà tipẹ́tipẹ́. Gbogbo tó ṣẹlẹ̀ pátápátá nínú ayé nísinsìnyí, kò sí èyí tí ò sí nínú Bíbélì tá a gbé lọ́wọ́ ẹ̀, kò sí èyí tí ìṣẹ̀lẹ̀ rí ní ibẹ̀, kò sí èyí tí wọn ò tí ì ṣe ní ìwà ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ìwà tí ń bẹ nínú ayé yìí pátápátá, níbi tí bàbá ó ti máa bọ́ ọmọ ní àṣepọ̀, níbi tí kinní kan, níbi tí ọkọ ti pa ìyàwó, níbi tí ìyàwó ti pọkọ, kò sí èyí tí ò tí ì ṣẹlẹ̀ rí. Níbi tí ẹlòmíràn ti máa wá ìdílé pé bó ni, níbo ni agbára rẹ̀ wà, bí wọ́n ṣe mú Sámsónì, níbo lágbára rẹ̀ wà, kí ni agbára rẹ̀? Ìwà ìkàdẹ ni. Tó o bá fi sílẹ̀, tó o jẹ́ kó lo ìgbà rẹ̀ àti àsìkò àti ọlá àti ọrọ̀ tọ́lọ́run lòun ó gbé fún, yóò kọ̀ ọ́. Ṣùgbọ́n àìrántí ọ̀la nì, àìrántí ọ̀la nì rárá rárá. Òní lónìí lónìí tá à ń wò ń tá a mọ̀ lónìí lónìí yẹn náà la máa ṣe ìgbésẹ̀ rẹ̀, léyìí tí ò dẹ̀ da, léyìí tí ò lẹ́tọ̀ọ́, léyìí tí ò dára níwájú Ọlọ́run. Torí ẹni tẹ́ ẹ fẹ́ pa yìí, pọ́pẹ́ títí bó ti wù kọ́pẹ́ tó nílò ayé, yọ padà kú náà ni. Ikú Ọlọ́run ó dé. Ìyá èmi àti yín, bàbá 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 ní ìpele mẹ́rin tí wádà ṣé báwọn kan ló bí àwọn náà? Bọ́jà pé ìyá mẹ́ta àbí ìyá mẹ́rin lẹ bá mọ̀, ìyá karùn-ún, ìkẹfà ńkọ́ṣẹ́ mọ̀ wọ́n. Ṣé báwọn náà lólé ayé wọn lọ sá wọn dẹ̀ lọ ni? Ẹ wo ìgbà tí wọ́n tí Jésù ti wá sáyé gan, ẹ wo ìgbà tí Ọlọ́run ti sọ pé Jésù tún padà bọ̀.
Ẹ wo àwọn ènìyàn bí wọ́n ṣe ń kọjá lọ ní gbogbo ìgbà. So bẹ́ẹ̀ pa yóò kú, bẹ́ẹ̀ pa yóò kú. Ẹjọ́ lo ilé ayé rẹ̀ kó lè lò ó tí Ọlọ́run gbélé lọ́wọ́ ní àkókò yìí, kó dẹ̀ lò ó. Ṣùgbọ́n èròǹgbà inú wa ní àkókò lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn náà la máa ṣe ìdájọ́. A ò ní rántí ọ̀la pé ọ̀la ìránṣẹ́ mọ̀dẹ́lẹ̀ ọmọlẹ́ mókè kọjá pé òní ọgbà àwọn tí ọmọ ràn òun lọ́wọ́. Mo gbọ́rọ̀ kan nínú rédíò ní àná, ẹ̀rù Ọlọ́run bà mí torí pé kí ni ọba tí ò ṣe gbè ń jà ni. Bàbá yẹn ó tọ́ àwọn ọmọ rẹ̀, ó jẹ́ni tó ní owó ní ìwọ̀nba, ó tọ́ àwọn ọmọ rẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn ọmọ kan wà tó yẹ pé wọn ò rẹ́ni tọ́ wọn, ṣùgbọ́n ó wù wọ́n láti kàwé. Bàbá ẹ̀ bá lọ bá àwọn òbí wọn pé àwọn ọmọ yìí wọ́n fẹ́ kàwé, ṣùgbọ́n mo rí pé ẹ̀ lágbára, ẹ kó wọn fún òun kó ń tọ́ wọn. Ó dẹ̀ kó wọn, ó kó wọn pọ̀, ó kó wọn pọ̀ mọ́ àwọn ọmọ tiẹ̀, ó kó wọn pọ̀ mọ́ àwọn ọmọ tiẹ̀, ó dẹ̀ tọ́ wọn. Ó ṣe kí ni? Ó tọ́ wọn pọ̀. Nígbà tó tọ́ wọn pọ̀, bàbá yẹn ní Mọ́kà tó wọn kọ́ lọ láyé, àwọn ọmọ yẹn ló ràn wọn. Àwọn ọmọ tó tọ́ yẹn ni wọ́n rán ní bàbá yẹn ní Mọ́kà. Nígbà tó tọ́ àwọn ọmọ yẹn tán tí wọ́n kàwé tó ṣe gbogbo ẹ̀ tán, Mọ́kà tí ó lọ láyé tí ó kọ́kọ́ lọ, àwọn ọmọ tó tọ́ yẹn ló rán. Tó jẹ́ wípé àwọn ọmọ tiẹ̀ gan wọ́n lágbára, ṣùgbọ́n wọn kò kà á sí. Àwọn ọmọ ẹ̀gẹ́ ni wọ́n kọ́ sọ pé dádì, kí ẹ tó dàgbà jù báyìí lọ, ó yẹ wá lọ sí Mẹ́kà, kí ẹ lọ Sàràfà, torí pé kí ni àwọn fẹ́ káwọn ràn yín. Àwọn ọmọ méjèèjì pawọ́pọ̀ mọ́dẹ̀ rán bàbá yìí. Ẹ̀yin ẹ wò yẹn, kó jẹ́ pé ó ní agbára yẹn kò ṣe fún àwọn ọmọ yẹn, kí la lérò pé ó lè ṣẹlẹ̀ fún ìrìn àjò bàbá yìí? Kò ṣẹ̀ máa jẹ́ǹjẹ́ wọ́n ti jẹ́ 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 kó tó di pé wọ́n tó rán Mẹ́kà yìí. Ẹ jẹ́ lò ní wa dáadáa, ẹ má jẹ́ wo àná yẹn mọ́, àná ti lọ. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lónìí yẹn gangan ni ẹ jẹ́ ká rò, ká lè fi sọ̀rọ̀ nípa ti ọ̀la, ní èyí tí ó bá èmi àti yín nínú arúgbó, ní èyí tí ó bá èmi àti yín nínú pé orókún tá a fi ń sáré kiri yẹn kò ní ṣe sáré mọ́. Gbogbo agbára tá a fi ń ṣe fatafóstò yìí kò ní ságbára bẹ́ẹ̀ mọ́, nítorí pé kí ni ọ̀la òní tá a ti lò dáadáa yẹn ló máa present wa ní ọ̀la ní èyí tí ó dára. Dáàdì, ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ sọ fọ́lọ́run, ẹ̀mí mọ́ ràn mí lọ́wọ́, fún mi ní okun àti agbára láti lè lo òní mi dáadáa kí n lè bá sọ̀rọ̀ nípa ọ̀la. Ọlọ́run ràn mí lọ́wọ́ láti lè lo òní mi dáadáa láti lè sọ̀rọ̀ nípa ọ̀la. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi, ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára bá mi, dáàdì, Olúwa kó ràn yín lọ́wọ́ láti lè sọ̀rọ̀ nípa ọ̀la ní ti rere nínú àlàáfíà, láti lè jẹun ọlá yín, láti lè jẹun ọrọ̀ yín nínú ọ̀la yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Èmi ò mọ tá a ti fi àná wa bàjẹ́, ṣùgbọ́n ẹ já wò ní wa ní àkókò yìí. Ẹni tó ní owó lọ́wọ́ tó yẹ kó ṣe kí ni kó rán wọn ní ilé ìwé, ṣùgbọ́n tí ò rán wọn, ó ti bò ní ara rẹ̀ jẹ́, kó má retí ohun kankan láti ọ̀la wá láti ọwọ́ àwọn ọmọ bẹ́ẹ̀. O gbọ́dọ̀ struggle gbogbo ọ̀nà tó bá fẹ́ gbà ní. Èèyàn struggle gbogbo ọ̀nà tí ó bá gbà láti lè jẹ́ kí àwọn ọmọ rẹ̀ kó ṣe dáadáa ní. Nípasẹ̀ yìí ló lè sọ̀rọ̀ nípa ọ̀la wọn, o lè lẹ́nu lé wọn lórí, o lè demand pé tí mo fẹ́ lọ́wọ́ tiẹ̀ rèé, nítorí pé kí ni o ti fà náà rẹ̀ ṣe dáadáa. Òní tó fẹ́ bèrè kan lọ́wọ́ ọmọ yẹn, wàá béèrè, nítorí pé kí ni ọ̀la tiẹ̀ náà ń bọ̀ tó ní òṣèlú ẹ̀ fáwọn ọmọ. Bẹ́ẹ̀ ni daddy, mummy, ọ̀la tiẹ̀ náà ń bọ̀ tó ní òṣè kíni tó ní ó jẹun ọmọ. O ti fà náà rẹ̀ ṣe dáadáa lórí ọmọ. Òní lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí kò jẹ́ lájẹyó àti àjẹṣẹ́kù ni, nítorí pé kíni òun náà tó bá tọ́jú ẹ̀, tó wù ọ́, tó kí ọ gẹ́gẹ́ bí òbí, òun náà ó lè jẹun bẹ́ẹ̀, yóò lè pìtàn tọ̀la, yóò lè sọ pé ọ̀la òun náà gbọ́dọ̀ dára.
Àwọn ẹ̀gbọ́n yìí, wọn ò ro ọ̀la rárá rárá. Òní tí wọ́n ń rò, tí wọ́n plan, tí wọ́n ṣe ìgbìmọ̀ pọ̀ ní ọkàn ara wọn, òun náà ni wọ́n dẹ̀ ti ń decide láti jẹ́ pé n ta lè ṣe fún rèé. Ìkan tiẹ̀ tún wá lọ sínú ihò yẹn, kò bá níbẹ̀, wá lọ sọ fáwọn ẹ̀gbọ́n rẹ̀, wọ́n ní ẹbẹ́ bàbá ń bẹ̀ parí nù, ẹja pa ọmọ ewúrẹ́ kan, ká fi ẹ̀jẹ̀, ká fi aṣọ rẹ̀ nù ẹ̀jẹ̀ yẹn, ká lọ gbé fún bàbá ńlẹ̀, ká sọ pé ó ti kú. Ẹ gbọ́, sí ẹ̀jẹ̀ ẹran, bí bàbá yẹn bá gbóòórùn rẹ̀ báyìí, ṣé kò ní mọ̀ pé ẹ̀jẹ̀ ẹran rèé? Àbí yóò máa sọ pé wẹ̀ṣá ẹran lọmọ yẹn ń dà, bóyá bí tó ti ń fara ro ẹran ìlàsọ ẹ̀ ti ń rùn fẹ́ràn tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ṣòlòṣòlò ńkọ́? Kẹ́ ẹ wo ète láti ọdún láti gbani. Wọn ò wá rò pé bá a bá tiẹ̀ filẹ̀ pẹ̀lú ohun tó wù yẹn, ó kéré sí wa tòótọ́, ṣùgbọ́n tá a bá filẹ̀, májẹ̀mú. Ṣùgbọ́n bí wọ́n bá jẹ́ pé wọ́n filẹ̀ ni, ó ṣeéṣe kí májẹ̀mú nǹkan mọ̀ ṣẹ, torí ìkànṣe kan lọ́lọ́run. Ọlọ́run ti rí wọn, ó ti rí èròǹgbà ọkàn wọn, ó wá jẹ́ kó ṣeé ṣe fún wọn kí wọ́n wu ìwà nì. Ṣùgbọ́n wọ́n padà mú ọmọ ìdẹ́bi tó ń fẹ́ mú dé sẹ́ń, torí pé kí ni òun máa má yọ̀ǹda ẹ̀bùn yìí fún ni. Lórúkọ Jésù, Olúwa yóò yọ̀ǹda ẹ̀bùn ńlá kan fún yín léè tí ó wúlò fún ìrìn àjò ayé yín, tó jẹ́ pé lè rí lò láti sọ̀rọ̀ nípa ọ̀la yín, láti lè jẹ́ pé kí ọ̀la yín kó dára. Daddy, mummy, ọ̀la yín á dára mà. Lórúkọ Jésù, brother mi, sister, ọ̀la yín á dára. Òní yín ti ń dára bí àná tiẹ̀ ṣe rí bó ṣe rí yẹn, ṣùgbọ́n òní yín tó ti ń dára yẹn, ó máa sọ̀rọ̀ ọ̀la yín ní dáradára. Ẹ má jẹ́ ká fọkàn sí àná mọ́. Òní lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tí mo fẹ́ rè, Ọlọ́run ṣe fún mi, torí mi ò fẹ́ fi ìráre àti ìráhùn lo ayé mi ní ọ̀la. Mi ò fẹ́ fi ìpayín keke àti ẹkún lo ayé mi ní ọ̀la. Ó ṣe kókó, ṣe pàtàkì, daddy, mummy. Ó ṣe kókó, ṣe pàtàkì, brother, sister mi. Lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú. Mo lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run, ẹ̀mí ọba tó pọ̀ nípa àti pé ran ayé mi lọ́wọ́ láti lè pìtàn ayọ̀ ní ọ̀la mi. Ẹ̀mí mọ́ ran ayé mi lọ́wọ́ láti lè pìtàn ohun ògo ńlá nínú ìrìn àjò ayé mi. Alágbàwí ẹ̀dọ́ba tó pọ̀ nípa àti bóyá ran ayé mi lọ́wọ́ láti lè pìtàn ohun rere nínú ìrìn àjò ayé mi. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Bàbá, bàbá o, daddy, mummy, Olúwa yóò ran ayé yín lọ́wọ́. Mummy, daddy mi, Olúwa yóò ran ayé yín lọ́wọ́ sà, láti lè pìtàn ohun rere, láti lè pìtàn ohun ayọ̀ èyí tó yẹ fún ayé yín, tí wọ́n fi mọ̀ pé bí a ṣe lérò pé ọ̀la lágbájá ó rí, tá a rò pé rédèdè ní ó rí, àti ọ̀la rẹ̀ máa padà dára. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún yín. Àwọn tó wu àná yín pé àná yẹn, ẹ jẹ́ wò ó pé ayé rẹ̀ wà shameless, ọ̀rọ̀ tiwọn ni wọ́n sọ lọ́wọ́ lónìí yẹn. Lórúkọ Jésù, ọ̀la yín máa dára. Ọ̀la yín máa ròyìn ògo Ọlọ́run débi pé gbogbo wọn náà máa rí i. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn oníṣẹ́ ọwọ́, àwọn oníṣẹ́ ọwọ́, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù Kristi, iṣẹ́ ọwọ́ yín, mummy, daddy, lórúkọ Jésù kò ní dojú ìjà kọ yín. Wàhálà, ìdààmú, lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀ sí iṣẹ́ yín. Iṣẹ́ yín, lórúkọ Jésù, ẹ ò ní gbèrè ìtìjú. Wọ́n fa ayé ọ̀fẹ́ ìṣòdẹ̀ ní bà yín. Gbogbo iṣẹ́ téèyàn máa ṣe tàbí iṣẹ́ téèyàn máa gbà tí gbèyàn dé ọgbà ẹ̀wọ̀n, tí gbèyàn dé ilé ẹjọ́, tí kánkọ̀pù síyàn lọ́wọ́ àti ẹsẹ̀, ní orúkọ Jésù, wọn ò ní gbé ya ilé yín, wọn ò ní gbé ya ibi iṣẹ́ yín. Lórúkọ Jésù, Ọlọ́run yóò dì yín mú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn oníṣòwò, àwọn oníṣòwò, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, òkòwò yín ní orúkọ Jésù kò ní òní túká. Ogun gbèsè ní jẹ́ ìpín yín. Aláàánú kan sọ tó jẹ́ ẹgbẹgbẹ̀rún ní Olúwa kó rán sí yín. Mummy, daddy, brother, sister, lórúkọ Jésù, ká ẹ ráàánú gbà níbi iṣẹ́ òkòwò tí ayé mọ̀ yín mọ̀ yẹn. Lórúkọ Jésù, ẹ ò ní tún pàtì ohun lọ tún tà yìí, kò ní jẹ́ ìpín yín. Iṣẹ́ tó gbé yín ṣubú yẹn náà ló máa gbé yín dìde. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mummy mi Ọláyẹmí Adébọ̀wálé, ẹ káàbọ̀ mà. Mummy mi Odùwọlé, Ẹ̀bùn Olúwa, mo kí ẹ̀yin náà káàbọ̀. Mọ́mì mi Odúwọlé, ẹ kú iṣẹ́ bàbá, ẹ kú iṣẹ́ yẹn lórúkọ Jésù. Ẹ mórí délé láyọ̀, ọfà ayọ̀fẹ̀sọ̀ ní bàyín. Mo kí yín kú iṣẹ́ lórúkọ Jésù. Gbogbo iṣẹ́ wa á jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Fún àwọn tó jẹ́ pé wọ́n ń ta ọjà, wọ́n ń gba ọjà, àwọn èèyàn ń ra ọjà, phone call lẹ̀ máa ń rí láti lè fi gba ọjà yẹn. Ẹ já sọ fún Ọlọ́run. Ẹ̀yin ẹ mú fóònù yín yẹn lọ́wọ́, ẹ sọ fún Ọlọ́run: "Bàbá o, phone call ayọ̀ mo fẹ́ kí wọ́n fi pè mí lórí iṣẹ́ mi, lórí òkòwò mi. Olúwa, jẹ́ phone call ayọ̀ pè mí." Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gàgà Jésù Kristi. Phone call ayọ̀, mummy, wọ́n á fi pè yín. Òkòwò yín yẹn, lórúkọ Jésù, wọ́n á fi pè yín. Phone call ayọ̀ lórúkọ Jésù, Olúwa jẹ́ wọ́n fi pè yín. Iṣẹ́ yín lórúkọ Jésù kò ní ní ìdènà nínú. Gbogbo ẹ̀mí agbéni jẹ gbèsè lórúkọ Jésù kò ní ya igbá yín. Gbogbo ẹ̀mí alágbèédá, tí àwọn kan wà tó yẹ pé alágbèédá ni wọ́n, lórúkọ Jésù ò ní ráyè lórí ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe àìsàn, aláìsàn, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run májẹ̀mú, Olúwa kó wà pẹ̀lú yín. Gbogbo ogun ẹ̀ṣẹ̀ láti orí dè kan ẹsẹ̀ yín lórúkọ Jésù Kristi, bàbá o, Olúwa kó wẹ̀ yín nù. Gbogbo ogun ẹ̀ṣẹ̀ yẹn lónìí ní orúkọ Jésù, ó yá, kó lọ́run kó fi bú. Ẹ ò ní ṣàìsàn mọ́. Omi ara yín kó gbà àkọ́tún, ẹ̀jẹ̀ ara yín kó gbà àkọ́tún, iṣan ara yín kó gbà àkọ́tún láti irun orí yín báyìí dé èékánná ẹsẹ̀ lórúkọ Jésù. Olúwa kó tún ayé yín ṣe, kó tún àgọ́ ara yín ṣe. Mummy, daddy, lórúkọ Jésù, ẹ ó máa sùn láyọ̀. Ogun àìlèsùn àìléwo lórúkọ Jésù kò tún jẹ́ ìpín yín mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó jẹ́ pé alálejò ni wọ́n, àwọn kan máa ń gbàlejò ni, bálejò bá bá wọn, ibi tí wọ́n ti ń jẹun nìyẹn. Ọlọ́run májẹ̀mú yá, àlejò àìkú wá bá yín, àlejò ayọ̀ tí ó fà yín lọ́wọ́ sókè, tí ó mú yín lọ síbi gíga. Mummy, daddy, brother, sister, ó yá, kó lu àkóràn sí yín. Àlejò ayọ̀ lórúkọ Jésù yóò wá ayé yín kàn. Ohun tó dẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀ tó jẹ́ ẹ̀tọ́ yín, Olúwa yóò gbà fún yín. Àlejò ayọ̀ yóò wá yín rí. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ṣé a ti mú báírò àti ìwé wa tí mo ní ká mú? Iṣẹ́ yìí,